Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ọmọ aládé, ẹ jẹ́ ká more nípa mímáa fi ọpẹ́ fún adániwáyé nígbà gbogbo fún oore ọ̀tun tó ṣe láyé wa yìí, nítorí àánú ni àwa ìran Yorùbá rí gbà ní déédé ìgbà àtàsìkò yìí pẹ̀lú àlàkalẹ̀ àtọ̀runwá èyí tí Olódùmarè gbé lé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́, torí kò wọ́pọ̀ nínú àwọn ẹ̀yà tàbí ìran tó ń bẹ láyé lónìí tí Olódùmarè ṣe irú oore àgbàyanu báyìí fún. Àmọ́ látàrí pé a jẹ́ ìran kan tó ń sin Ọlọ́run, tó ń yin Ọlọ́run, tó sì tún ní ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú, ló ṣe bojú wolẹ̀ wò wá pẹ̀lú àánú rẹ̀, tó yọ wá kúrò nínú òkùnkùn, tó fi wá sínú ìmọ́lẹ̀ ayérayé. Ó tún wá kẹ́ wa pẹ̀lú àlàkalẹ̀ àrà ọ̀tọ̀ èyí tí kò sírú rẹ̀ níbì kankan lágbàáyé. Ṣèbí àwa náà rí wípé díẹ̀ lára àwọn ohun amáyédẹrùn tó ń bẹ nínú àlàkalẹ̀ náà fún ìgbáyégbádùn àwọn ọmọ aládé tí màmá wa MOA mẹ́nubà ní àwọn orílẹ̀-èdè míì gbọ́ tí wọ́n sì mú lò, léyìí tó já síre tó sì já sáyọ̀ fún wọn. Ọmọ aládé, kí lẹ wá lérò pé yóò ṣẹlẹ̀ nígbà tí àwa tí Olódùmarè gbé àlàkalẹ̀ náà fún bá bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ ní pẹrẹwu, nígbà tí àwọn alákòóso wa bá wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa gbogbo lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, 2025? Àbẹ́ ò rí wípé ọ̀rọ̀ wa ti dayọ̀, ẹkún òṣè, ìbànújẹ́ ti dópin láyé wa, ká máa jó ká máa yọ̀ ló kù, nítorí adániwáyé ti sọ ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá dire báyìí ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY.